ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابته أجمعين. أما بعد، فيا إخوة الإيمان، إخوتي الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ó ní ọpẹ́, ọba tí ó ní àwọn ẹ̀dá tó dá tápá rẹ̀ sì ká wa.
الحمد لله.
Ọlọ́run yìí náà ni ọba alára ní gbogbo ojoojúmọ́.
الله.
Ọba tí ò fi wá dára tí ò dáa, tó fi wá dára rí pé ká túbọ̀ máa bẹ láwùjọ àlàyé, tó tún wá fọ̀nà mọ̀ wá lọ síbi tí oríire wá wà tí ń jẹ́ ẹ̀sìn Islam, ẹ̀sìn àsìnlá.
الله.
Ọlọ́run tó kàkọ́ọ́lẹ̀ rí yìí fún wa, Ọlọ́run náà la máa ṣọpẹ́ fún.
الحمد لله.
Ẹni tí ń bẹ́ẹ̀ dá tẹ́dá fi ń pẹ́ ẹ̀sìn tì tí ń mú nǹkan míì ṣe, Ọlọ́run má gbé báyìí nìkọ̀ọ̀kan wa.
آمين.
Bá a ṣe wá pọ̀ tó lẹ́dàá láyé, méjì náà ni wá. Àwọn kan ó máa ṣẹ̀sìn, àwọn kan ó sì máa ṣẹ̀sìn. Ọlọ́run má yà ṣẹ̀sìn láyé wa.
آمين.
Ǹjẹ́ ní báyìí gbogbo àwọn aya wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, kò sí ní tó tọ́ sí wa tó yẹ wa tó kọjá pé kájọ ṣe alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Àwa tọrọ àlékún kí Ọlọ́run àti gẹ́rẹ̀ fún ẹni tí ọba mi sàtí àti ń kẹ́ tí sì ti ń gẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Iná ni ó ń ṣe ńlá Ànábì wa Muhammad Abiyamọ tòótọ́, ó ń tìjú ẹ̀dá, ẹni tó jẹ́ pé gbígbé dìde tọ́lọ́hún gbé dìde lójíṣẹ́ litatmimi makarimil akhlaq.
sallallahu alayhi wa sallam.
Ànábì wáyé láti wá fi ìwọ ọmọlúàbí fi kọ́ wa, fi mọ̀ wá bá a ṣe gbégbé rọrùn láyé tí gbogbo nǹkan ó fi máa lọ bó ṣe yẹ àti bó ṣe tọ́. Ànábì yìí náà lẹni tí ó gbé ti tèmi àti tiẹ̀ náà rò, ó rí ó sunkún mi sun tiẹ̀ náà mọ́, ó sáré bẹ́ẹ̀mi rẹ bá a ṣe bá wọlé ọ̀la. Ọlọ́run ò má ṣe wá lọ́ta ànábì njọ́ àlìkìyàmà.
Sallallahu alayhi wa sallam.
Bá ànábì bá ń pe àwọn kan kóra pé wá ń ṣó ẹ ká lọ ẹjá lọ wọnú àlìjáná, Ọlọ́run má ṣe wá lẹ́ni àwa ti ń bẹ̀.
Àmín.
Kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ yìí kọ́lọ́run má bá a ṣàlékún rẹ̀ fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Fi kárí gbogbo àwọn ará ilé ànábì àti gbogbo àwọn sàábé lápapọ̀ wọn, láwọn wọn ni tí wọ́n dúró ti ànábì nígbà ṣòro, àwọn tán jagun ẹ̀sìn, àwọn wọn ni wọ́n ṣe wàhálà, wọ́n rí gbígbóná ẹ̀sìn ń bẹ nú wọn, ẹni wọ́n kán lápá dá lápá, lẹ́ni wọ́n gé lẹ́sẹ̀ fọ́ lójú, gbogbo yìí ní ti wá kọjá lónìí olónìí. Gbogbo ẹ̀yin bàbá wa ìmáàmù, ẹ má bínú, ẹ̀sìn làwa ń jẹ, àwa wáyé wá gbádùn ní ìgbígbóná ẹ̀sìn láyé jọ̀hún, àwọn wọn ní ti jìyà ẹ̀, wọ́n ti rí ìnira ẹ̀.
Allah.
Ó wá dáa káwa náà máa fi ẹ̀mí ìmoore hàn Ọlọ́run pẹ̀lú pé ká máa fa àdúrà ránṣẹ́ sí wọn. Ọlọ́run ò bá wa yọ́nú sí wọn. Bá wa mójúkòónú gbogbo láì fi wọn, kẹ́ wọn ní kẹta kìámọ̀.
آمين.
Àwa náà tọ́lọ́run wá fàánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ ṣẹ́kù. Ọlọ́run dákun má ṣe àwa náà kù fún yàjẹ́ o. Ọlá àjẹ́ kan ṣo ti Ọlọ́run.
آمين.
Ní báyìí gbogbo àyàn ọmọ ya mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti orí ajẹ́ ẹ̀jẹ̀ tán rẹ̀ kọ́lọ́run kó mú báyìí kọ̀ọ̀kan wa. Lónìí olónìí ètò àtúnmúwá tá a gbé yẹ̀wò lára nǹkan tó tún pọn dandan ni.
آمين. نعم.
Lálàkọ́kọ́ náà jẹ́ ìyà kí n tọrọ fún ọ̀gá mi ni bàbá wa adoktor tá a fi tí ọwọ̀ tí ọwọ̀ dárúkọ wọn, bàbá wa Sheikh Fadilat Sheikh Al-Mubajjal Abdulrahim Sheikh Thani.
هدام الله حياة الشيخ.
Bàbá ni Ọlọ́run rí wọn bó ṣe rí wọn, ó sì fi wọn dára bó ṣe fẹ́. Ọlọ́run wá fi wọn dára rẹ̀ tí wọ́n ń bá wa tètò yìí láwọn ètò tó bá làákàyè mu, láwọn ètò tó jẹ́ pé bí wọn bá ń gbọ́ kò ní ṣìnà, ètò tí mú ní sórí rẹ̀ àti tàlkìyàmà ní gbogbo ojoojúmọ́ lọ́lọ́run nìkan máa rí ètò lára rẹ̀ náà ni tòní yìí. Àkọlé ọ̀rọ̀ wa tòní iná ni ya bunay irkab ma'ana, tí ń jẹ́ pé makhatiru diya il-walad, lẹ̀kùn ayọ̀ ní tá a ṣí kalẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ pé ẹ ká lọ, ẹ máa bá wa ká lọ, oríire ní ẹ̀jẹ̀ àjọ lọ ṣe é ká má bàa ṣe rí ibú. Ọkọ̀ tí wọ́n máa ń wọ̀ tí kì í jáàmù òun ní ẹ bá wa wọ̀ ọ́ kí iwájú wa lè da, kẹ́yìn wa kó má bàa ṣòro.
الله أكبر. الله.
Lábẹ́ àsíyá ọ̀rọ̀ yìí tí ń túmọ̀ sí pé àṣé ewu ń bẹ ń bi kí ara ọmọ rẹ̀ láre. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ọ̀rọ̀ tó jẹ wá lógún la tún mú wáyìí. Bó o láṣẹ rẹ ọmọ, báwo la ṣe tọ́jú ọmọ tá a fi rí wọn jẹ, tá a rèrè wọn jẹ, tí mímọ́ abẹ láyé wọn yóò jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún wa. Báwa tá a bá wa lọ fọmọ lẹ̀ tẹ́yìn wa wọn ò ní bàá jẹ́, táwọn ọmọ wa mọ jẹ́ ọmọ àrídùnnú tí ó jẹ́ ọmọ àdùnkọ́ṣe, ọmọ tí à ń bá rìn tí ń ṣoríire. Bá a ṣe rìn tó ọmọ fi mérí bọ́m̀bì gbogbo ewu tí ń bẹ ń bí kéèyàn ó pàdánù ọmọ. Gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin ìyá wa, Ọlọ́run níjà pàdánù ọmọ wa o. Ọlọ́run ò ní ṣe àwọn ọmọ wa lọ́mọkọ́mọ, kò ní ṣe wọ́n lọ́mọ bú, kò ní ṣe wọ́n ní wùkúrúbú sọ ọmọ, yóò ṣe wọ́n ní àwọn ọmọ tí wọ́n máa dá ọ̀rọ̀ dúró dè pé ọmọ yìí lẹ́kọ̀ọ́ pípọ̀, ọmọlúàbí ni, ẹ̀sìn sì yé bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣàmọ́ àwọn ọmọ wa.
آمين. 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 آمين.
Tí yóò fi rí bẹ́ẹ̀, àfi ká lọ ilé ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Kò wá sẹ́ni tó mọ ẹ̀kọ́ kọ́ ni tó ń ṣe ńlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo aná la mọ pàtó ọmọ kó láyà wa. A mọ bá a ṣe ka ọmọ kún. Ẹni tó lọ́mọ ń sáré bí ọmọ náà ò ṣe ní kú máa lọ́wọ́. Ẹni tí ò tí ì bí ń sáré bí ó ṣe dọlọ́mọ láyé. Òbí mi ta gbogbo nǹkan ní rẹ̀ kó tó di ọlọ́mọ láyé. Àti wá bí kò tán síbẹ̀, ó tún wá kọ́ àwọn ẹ̀kọ́ tá kọ́ àwọn ọmọ náà tí kò ní jẹ́ pé kí ni mo á bí ọmọ yìí sí ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ wa.
Allah. Allah. La ilaha illallah.
Ẹ̀rìn àwọn onímọ̀ wọ́n ní awladuna falazatu akibadina tamshi ala al-ard. Àwọn ọmọ tá a bí lára wa náà ni wọ́n ti jáde, lára ẹ̀dọ̀ ara wa ni, lára ẹ̀jẹ̀ wa ni, lára ẹran wa ni. Láàrin wọn ni wọ́n ń lọ, wọ́n ń bọ̀ nú àwa náà tá a jẹ́ bàbá jẹ́ ìyá nu wa sì ń dùn pé ayé mi ò pasán. Ọmọ tá a bá bí lọ́kùnrin wọn àti lóbìnrin wọn, sáàdàtúnà fi sáàdàtìhìm, àṣẹ oríire àwọn ọmọ yìí inú ẹ̀ lórí àwọn òbí wa. Wa khuzununa fi khuznihim, ìbànújẹ́ àwọn òbí kò sí nìkan lára ìbànújẹ́ àwọn ọmọ ni. Ọlọ́run má jẹ́ á kàn ìbànújẹ́, Ọlọ́run má jẹ́ á tara ọmọ rí ìbànújẹ́.
Àmín.
Oríire wọn jẹ́ ó ràn wá, tiwa náà Ọlọ́run jẹ́ ó ràn wọ́n.
Àmín.
Fahum kanur lil'uyun, àwọn ọmọ àwọn gangan ń lójú wa, àwọn lójú ìrìnà wa, àwọn ní ìmọ́lẹ̀ ojú wa tí a fi ń rìnà la fi mọ tó dáa àti tí ò dáa. Wàkàlmá ilẹ̀ ajísámìnà, ọmọ dà gẹ́gẹ́ bí omi ni lágọ̀ọ́ ara wa. Sẹ́ẹ̀mà bí gbogbo omi bá jò kúrò lára èèyàn tó ń tọ̀hún ní gbẹ́ wájú ó gbẹ lẹ́yìn, tó wá dàbí ẹni sìdá ń bájà, ó dàbí ẹni tó ti gbọ́jọ́ kú.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹni tí ń bẹ láyé tí ò lọ́mọ. Wa humu ruhu war-rayhan likulubina. Ṣe é tún fẹ́ gbọ́? Ìrẹ bàbá mi, ìrẹ ìyá mi, tó bímọ lọ́kùnrin àti lóbìnrin, tó tọ́, tó fi ẹ̀sìn mọ́, ò jẹ́ kó mọ bí à ń ṣe ń gbé láwùjọ. Àwọn ọmọ iná lẹ̀mí wa, àwọn ní agbára ẹ̀mí wa, àwọn ní ìfọ̀kànbalẹ̀ ẹ̀mí wa. Ọ̀jọ̀gbọ́n kan nínú lédè Yorùbá, ó ní ẹni tó rí gbogbo nǹkan kó jọ láyé, tó lówó lọ́lá, tó ní gbogbo nǹkan, tó láṣọ láṣọ tó pọ̀ nu kọ́mọ́ọ̀nù rẹ̀, àti kò ní nǹkan kan, lówó sùtùn ló bá tẹ́ ọ báyìí pọ́ Ọlọ́run o. Ìlàrin dákun má fà mí lásọ̀yà, sàtíyà dákun má rìn mí ní kòkò, àwọn ọmọ tí a bí láṣọ wa.
Ilahi dákun má fà wá lásọ̀yà.
Àmín.
Sàtìyà dákun má rìn wá ní hóhó. Àwọn ọmọ tí a bí lásọ wá.
Ọlọ́run dákun má fà wá lásọ̀yà, sàtíyà dákun má rìn wá ní kòkò, àwọn ọmọ tí a bí láṣọ wa.
Ọlọ́run. Ọlọ́run dákun má fà wá lásọ̀yà.
Àmín Ọlọ́run.
Sàtìyà dákun má rìn wá ní hóhó.
Ní kòkò.
Àwọn ọmọ tí a bí lásọ wá.
Àṣé àwọn ọmọ tí a bí láṣọ wa, àwọn ọmọ tí a
Àwọn ọmọ tí a bí lásọ wá.
gbogbo tí a bá ní láyé tí ò sọ máa ń di ẹ̀ bí ìgbà pé èèyàn ò ní nǹkan kan ni.
La ilaha illallah.
Kí ni ó wàá dé táwọn abímọ náà tá à ní fi ẹ̀kọ́ tó péye fi kọ́ ọ? Yorùbá ní ọ̀tọ̀ ni àbí ìkọ́, ọ̀tọ̀ sì ni àkọ́ọ̀gbà.
Allah.
Nínú èwo ni àwọn òbí wa wà nú ẹ̀ tí àwọn ọmọ wa wọ́n fi di ẹni tí wọ́n gbẹ̀kọ́? Nítorí innal mar'a fi duniyahu la yakzunuhu wa yuzijuhu an yara ahadan minan nasi qad tafawwaqa alayhi fi ilm. Bá a bá ń bẹ láyé tá a lọ́mọ, tọmọ náà ń lọ ilé ẹ̀kọ́ tí ń lọ tí ń bọ̀, ẹ rí i pé inú wọn ò ní dùn, inú wọn mọ bàjẹ́ wá, ọmọ ọlọ́mọ olè yìí tí ń gbàpò kíní, tí ipò rẹ̀ fẹ́ máa ju tọmọ mi lọ, tí ọmọ mi ò tó tẹ́lẹ̀ ju ọmọ mi lọ, inú wọn ò ní dùn. Ńgbà tí a bá rí i pé ọmọ ẹlòmíì ní mímọ̀ títí wọn ò ní, ọmọ ẹlòmíì ó dá láhán tí wọn ò rí bẹ́ẹ̀, ọmọ ẹlòmíì rí ṣe tiwa náà ò rí ṣe. Ẹ rí i pé papin ìbànújẹ́ ni máa ń jẹ́ fún gbogbo àwa tá a jẹ́ òbí ọmọ. Bọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, in tó kàn ní pé ìrẹ bàbá tó bímọ, kọ́ ọmọ rẹ lẹ́kọ̀ọ́.
Allah.
Ìrẹ ìyá tó bímọ, jẹ́ kọ́ ọmọ rẹ kó mọ ẹ̀kọ́ téèyàn ní tí ń fi rí ilé ayé gbé nírọ̀rùn. Má ṣe àwọn ọmọ wa lọ́mọ tí ò ní wúlò fúnra wọn dépò pé wọ́n wá wúlò fún àwọn òbí. Ẹ wò nínú gbogbo tá à ń wí yìí, ọmọ téèyàn bí àkọ́kọ́ náà, ńgbà tá a ti ń tọ́jú ẹ̀, òbí mi ń bẹ nísìnyí, ọmọ ó jẹ yóò mú eré bẹ́ẹ̀ ló ṣàlàyé. Àmọ́ bó lọmọ náà ó ṣe yáre, kò sí ní tó kàn án. Bó lọmọ ó ṣe gbẹ́sìn yé, kò sí ní tó kàn án. Ó kàn tiẹ̀ sì bímọ lásán, bí gbàtà ẹranko bá bímọ kalẹ̀ ni, ẹranko ní ń bímọ ni ò fẹ́ mọ ntọ́ máa fẹ́ yà ń jọ wájú. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àfáàwà àgbà, àfáàwà Hafiz Al-Fakir, tọ́lọ́hún ní kí àgbọ́yé ẹ̀sìn kó gbọ́ yé dáadáa, Ibn al-Jawzi ń sọ báyìí nu tíra rẹ̀ tá a mọ̀ tíra náà ní Hifzul Ilm. Àfáàwà Ibn al-Jawzi ní innal walada in sara mumayyizan, ọmọ tá a bí bó bá di ti ń dìde dàgbà, tí ń dìde dọ̀dọ̀ bọ̀, fa inna awwala ma yu'allamu shay'un fil aqida. Àkọ́kọ́ tó yẹ kọ́ ọmọ náà mọ̀ ní ẹ jẹ́ á gbìyànjú ká jẹ́ kí ọkàn ọmọ wa náà máa fọkàn rẹ̀ mọ́ kó ń bi pálapàla ayé, bí ó ṣe ní ìdàdí ọkàn pé Ọlọ́run nìyí, àná Muhammad nìyí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yẹn ni ẹ̀kọ́ àkọ́kọ́ tá a gbọ́dọ̀ fi mọ ọmọ pé Ọlọ́run lọ́ba tó dá ẹ. Lẹ́yìn náà òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rántí ẹ náà ni àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá a bá ti wá ṣe bẹ́ẹ̀, tá a fi yí ọmọ bẹ́ẹ̀ wípé ànábì ni òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run sì lọ́ba tá a máa sìn. Thumma shay'un fi tahara. Lẹ́yìn wá gbaná á wá kọ́ ọmọ béèyàn ṣe ń mọ́ kó nu dọ̀tí, béèyàn ṣe ń wẹ ìwẹ̀ ní ìwẹ̀ tí ó tún ẹ̀sìn ṣe.
A máa kọ́ ní gbogbo oríṣiríṣi ìwẹ̀ tó yẹ kí yàn máa wẹ̀. Ó kò lè rí bẹ́ẹ̀. Thumma shay'un minal Qur'an. A wà kọ́ yóò ń túmọ̀ sí pé ọmọ rẹ̀ tá a fẹ́ jèrè ẹ̀, a ní láti fi ọ̀nà ilé ẹ̀kọ́ mọ̀ ọ́n. Bí ó ṣe máa lọ lé kéwú bẹ́ẹ̀ náà ló tún dákó lọ sí iléèwé. Méjèèjì ò bá nǹkan kan jẹ́. Kọ́ máa wá máa Alukurani ó tún wá dà tán.
Allah.
Ìmọ̀ Alukurani ni ó jẹ́ kí òun fúnra ara rẹ̀ jèrè ara rẹ̀ láyé tán, kó tún jèrè ara ẹ̀ nù sàárè.
La ilaha illallah.
Kò wá nípìn lérí tí ẹnìkan. Bẹ́ẹ̀ náà àwọn bàbá rẹ̀, ìyá rẹ̀ tí wọ́n bí wá sáyé, àwọn náà ó padà jèrè ọmọ náà nígbà tí ó bá mọ Alukurani ké. Kọ́lọ́n kó bá ṣàlékún kí àti gẹ̀ fún àfa wa Ibn al-Jawzi tó gbé kalẹ̀ bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Oúnjẹ Ànábì wa Muhammad Òun náà fi yé wa pé téèyàn ó fi jèrè ọmọ tọmọ ẹni ò ní di àbí ìkọ́ ẹ̀kọ́ ní bí ó ṣe máa mọ Ọlọ́run sìn.
sallallahu alayhi wa sallam.
Nínú hadisa Ànábì wa Muhammad tó lálàáfíà tá ànábì sọ fún wa wípé múru abuna akum bis-salati li sab'i sinin, fi di ọdún 7 gbáko ìnìkẹ́ ti máa fi ìrun kíkí fi kọ́ ọmọ yín, tí ń túmọ̀ sí pé yóò ti máa kọ́ àlọ́ àlá ṣíṣe látara ilé ẹ̀kọ́ tí ń lọ àti Alukurani tán fi ń mọ̀ ọ́ àti gbogbo àwọn nǹkan ẹ̀sìn wọ́n fi máa mọ̀ ọ́ látọmọ ọdún 7 kó bẹ̀rẹ̀ sí ní kírun.
sallallahu alayhi wa sallam
Wadribuhum huwa alayhi ashri sinin. Bọ́ ẹ bá wá rí pọ́ ọmọ ìyá irun kíkí rẹ̀ ò fẹ́ máa jọra wọn, ìjọ tí inú ẹ bá dùn ní máa ń kírun. Anábì pa aláṣẹ fún wa pé ẹ bẹ̀rẹ̀ sí ní lẹ̀ ń di díẹ̀ díẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní gbàǹdìgbẹ́ ndélẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí fún lọ́rẹ́ fún lẹ́gba kó lè mọ̀ pé irun ni tá a máa ń kí tá ìráláre. Pọ̀mọ́ náà bá ti wá di ọmọ ọlọ́dún 10, ní túmọ̀ sí pé àti kékeré fún ọmọ tá à ń fẹ́ kó yè kó yàn kó yanjú ń láti máa kọ́ ọ lẹ́kọ̀ọ́. Bá a bá kọ́ ní àwọn ẹ̀kọ́ wọ̀nyí, bí gbà pé ara ọmọ náà ò ní wúlò fún ara rẹ̀ bẹ́ẹ̀lẹ́ kó wá wúlò fún àwọn àtàjọ òbí ẹ̀. Ẹ rí afá onílàákàyè ń sọ pé innal gusuna idha qawamtaha tadalat wala yalinu idha qawamtahu al-khashabu.
Innal gusuna idha qawwamtaha tadalat.
Ó ní ìrẹ́ ọmọ ẹ̀yà mi lọ́kùnrin àti lóbìnrin, igi nígbà tí ń bẹ ń tútù gbẹ̀dẹ́gbẹ̀dẹ́, igi ẹtútù igi ó ṣe é ká, ó ṣe é nà, ó ṣe é dádúró, ó ṣe é tọ́ nígbà tí ewé tí ń bẹ lára igi wà ń tútù, tútù igi ló ti ká. Wàlá
yalinu idha qawwamtahu al-khashabu. Wala yalinu idha qawwamtahu al-khashabu.
Ṣùgbọ́n bí igi bá ti di tó gbẹ tó ti wá gan sí dúró, tó ti kó léwé, tó di igi gbígbẹ, Igi gbígbẹ ò tí ká mọ́.
La yalinu abada. La.
Tí ń túmọ̀ sí pé ọmọ ṣe é tọ́, ọmọ ṣe é rè láti kékeré. Bá a bá ti kékeré kọ́ ọmọ àti yípadà àti iye níjọ́ iwájú rẹ̀ yóò ṣòro.
Wala yalinu idha qawwamtahu al-khashabu. Wala yalinu idha qawwamtahu al-khashabu.
Bó bá di pátákó ṣe ká, igi tútù ló ṣe ká. Torí ìdí eléyìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá, ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ kí á kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ tí yàn fi ń mẹ̀sìn. Nítorí bá a ṣàyẹ̀ náà títí títí á padà kó mẹ́jọ kan.
Allah.
Ọ̀gá mi àná Muhammad
sallallahu alayhi wa sallam.
Láti ọ̀dọ̀ Abdullahi ọmọ Umar, Ọlọ́run bá wa yọ́nú sí àwọn méjèèjì.
Àmín.
Wọ́n ní dájú Ànábì wa Muhammad Kọ́lọ́n bá aṣàlékún kí àti gẹ̀ fún ló sọ báyìí pé àlà ẹ̀jẹ̀ ń pè é ṣàkíyèsí.
sallallahu alayhi wa sallam.
Ẹ wá gbọ́ mo nọ́rọ̀ ọba yín sọ, kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyati. Ó ní gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin ìyá, gbogbo yín gbá ẹ̀dà gẹ́gẹ́ bí adaranjẹ̀ ni, ẹ̀dà bí àwọn Fúlàní, àwọn bẹ̀ẹ́ṣẹ̀ tó yẹ pé ẹni agbo màlúù, ẹ lágbo àgùntàn tẹ́ ń dàjẹ́ tó rí bẹ́ẹ̀. Wa kullukum mas'ulun an ra'iyatihi.
Ọlọ́run ó padà bí gbogbo òbí kọ̀ọ̀kan pé bó o lẹ ṣe da ẹran jẹ gbà, báwo lẹ ṣe tọ́mọ yín, bó o lẹ ṣe rè wọ́n, bó o lẹ ṣe kọ́ wọn lẹ́sìn, bó o lẹ ṣe tọ́jú wọn, ǹjẹ́ fẹ̀sìn mọ̀ wọ́n. Tí owó nìkan kọ́lẹ̀, òbí mi ń bẹ, Ọlọ́run gbà láyà rìsìkì, owó nìkan ló fi kọ́ ọmọ. Ọmọ wa gbọ́ràn, ọmọ ò lẹ́kọ̀ọ́ tó yẹ kó ní, ọmọ ni wọ́n yàtọ̀ láwùjọ ibi tó wà. Owó nìkan ni ẹ máa rí fóònù olówó ńláńlá ńlẹ́ máa bá lọ́wọ́ ọmọ mi. Oúnjẹ èèyàn mẹ́wàá, owó bẹ́ẹ̀ ni wọ́n gbé fún un, yóò máa wá ranjú kiri, bẹ́ẹ̀ bá rí yóò wá wú wájú wú lẹ́yìn ni ó ṣe kún bèèlù. Èyí ẹ̀sìn kò mọ̀, èyí ẹ̀kọ́ àwùjọ kò sí kankan tó mọ̀. Anábìsírè yìí ó ti ní ọ̀rọ̀ wọn ń bẹ lọ́rùn wa, wọ́n wá padà bí bàbá bí ìyá pé bó o ló ṣe tọ́jú ọmọ rẹ̀.
Allah.
Torí ìdí eléyìí, ó ń sẹ́lá Anábì wa Muhammad kò tí ì dákẹ́, ó ní wa rajulu ra'in ala ahli baytihi.
Naam. Sallallahu alayhi wa sallama.
Ìrẹ́ baálé rẹ̀ bàbá mi, bàbá máa mọ̀ pé ìwọ náà ni ẹni tó ń tọ́jú ilé, àwọn ìyàwó, àwọn ọmọ, bó ló ṣe ń tọ́jú wọn, bó ló ṣe ń rè wọ́n. Ó padà rojọ́ bó ṣe tọ́jú ìyàwó àtọmọ. Òbí mi ń bẹ, bàbá mi ń bẹ, kó dìde kó lọ bí bùkátà tiẹ̀, kó lọ gbádùn, kó ṣẹ̀fẹ̀ nìkan ni. Kí ni ẹ̀kọ́ ọmọ? Kò fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, òun gan náà àti lẹ́kọ̀ọ́ kan rí tẹ́lẹ̀, kò tí ì lẹ́kọ̀ọ́ dépò pé yóò kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, lọ́mọ fi di àkọ́ọ̀gbà àbí ìkọ́ láwùjọ tiẹ̀.
Allah. Bẹ́ẹ̀ni. Allah.
Wọ́n bí ẹ o, ìrẹ́ bàbá, ǹjọ́ ń tọ́ ọmọ òun kọ́ wọn, gbogbo tí ń gbẹ́ ń sàkání rẹ nílé, wa huwa mas'ulun anhum, wọ́n bí i léèrè, ìyàwó rẹ̀ ń kọ́, bó ní jíjẹ mímu rẹ̀, àwọn ọmọ ń kọ́, kílẹ̀ kọ́ tó fi mọ̀ wọ́n.
Ar-Rahim. Allah.
Ọ̀pọ̀lọpọ̀ òbí mi ẹ̀kọ́ ayé sì nìkan ní tán fi mọ ọmọ. Kí ni ń jẹ́sìn? Àwọn gan ò ti ṣẹ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ dépò pé ọmọ ó ṣẹ̀sìn. Kíní ni ó máa wá kó bá wọn, àtayé ń bí ní ó ti máa kó bá wọn.
Allah.
Irú wọn ló jẹ́ pé bí oṣù Ramadan bá dé, ẹni wọ́n máa di àfọ́ òjijì, wọ́n di oníwàásí òjijì, wọ́n di oníláwà ní òjijì. Ramadan bá ti ń kásẹ̀ ńlẹ̀ báyìí, wọ́n tún ká padà, ó tún dọdún kan.
Allah.
Irú wọn ni ò ṣe tì síwájú pé bọ́ síwájú fi ákírun, bó bá ké fatia báyìí, gbogbo yẹn sì máa kọlu ra yín lẹ́yìn ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí Ìsìlámù ò fẹ́ bẹ́ẹ̀. Ìsìlámù fẹ́ ká rí ọmọ bá a ṣe ń tọ́jú jíjẹ mímu wọn, ká sì máa fi ẹ̀kọ́ ẹ̀sìn Islam ká máa fi mọ̀ wọ́n, torí wọ́n bi wá léèrè nípa àwọn ọmọ náà.
Bẹ́ẹ̀ni. Naam.
Wal mar'atu ra'iyatun ala bayti ba'liha.
Allah.
Ìrẹ́ ìyá mi, ìyá dáadáa, dákun bó ti wù kó o máa bínú tó, má wàá ṣiṣẹ́ ọkọ rẹ kó fi dọ̀dẹ̀dẹ̀ rẹ̀ rú. Ìyá wọn padà bí wọn náà bó ló ṣe ń tọ́ ọ̀dẹ̀dẹ̀ ọkọ rẹ. Bàbá ọba sínlé, irú ẹ̀kọ́ wo ló ń kọ́ àwọn ọmọ wọn náà? Ó rojọ́ bẹ́ẹ̀ ìrẹ́ ìyá. Wọ́n kí a máa ṣe wò látúnà ní wọn padà bí ìyá pàpà bó ló ṣe ń darí ọ̀dẹ̀dẹ̀ ọkọ rẹ.
Anihum.
Ṣé ò sínú ẹni tí ń rán ó lè wá já ọkọ rẹ? Ṣé ò sínú ẹni tó ń rán àwọn èèyàn á pé ká bá tọkọ rẹ jẹ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyí kíkó ọmọ tọ́jú èsì tí ó fún Ọlọ́run, nítorí wọ́n padà bí ẹnì kọ̀ọ̀kan ní àwọn àbẹ̀rẹ̀ wọ̀nyí.
Muttafaqun alayhi.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run tó kẹ́ ẹ̀mí rẹ kún ẹni tí ọ̀rọ̀ tá à ń sọ yìí ń ṣe déédéé tí rẹ tétí rẹ ń gbé níyàwó. Èyí tó wá dájú mẹ́rin náà ní bá a ṣe ń gbọ́ yìí ká sì mú un lò.
Allah.
Àwọn ọmọ ẹ̀fẹ̀sì mọ̀ wọ́n, àwọn ọmọ ẹ̀fún wọn lẹ́kọ̀ọ́ gidi, ká má bàa di ọmọ kọ́mọ, ká má bàa yàyàkúyà bó wá dijọ́ àlùkìyámà.
Allah.
Ẹ rí àwọn ọ̀rọ̀ anábì pọ̀ tí ò ní jẹ́ ká pàdánù ọmọ, torí òbí mi ń bẹ nísìnyí, òbí máa bẹ́ẹ̀ tí òbí ni.
Allah.
Òun náà wà nù ibi títí ń kábàámọ̀ pé kí n máa bí ọmọ rádaràda yìí sí, nítorí ń fojú pọ́n ìyá, ń sì fojú pọ́n bàbá, wọn ò rí ẹ̀kọ́ gidi kan kọ́, ń sì wọ́n hàn wọ́n lè mọ̀.
La ilaha illallah.
Bàbá wa ti wọlé dé, yóò gbẹ̀yìn tọ̀lọ́tọ̀ bọ́dún àpò bàbá, èló ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ kó ni. Gbogbo oúnjẹ tí ń bẹ́ ń díàrò àjẹfà yóò jẹ, yóò fa pánì là. Gbogbo àwọn owó tí ń bẹ́ ń báǹkì ó máa gbogbo ẹ̀ gbà tí ọmọ ò kọ́ṣẹ́, tí wọ́n fi ẹ̀kọ́ gidi mà á, ó mọ ọ̀nà téèyàn ń gbà lọ kówó ní báǹkì. Gbogbo èyí ni yóò máa jẹ́ àbámọ̀ bú ìbànújẹ́ fún àwọn òbí rẹ̀ tán bí fún àwọn òbí rẹ̀ tí wọ́n tọ́ ẹ̀yìn ẹ̀ fún òbí tí ò tọ́ ọmọ tí ò kọ́ ọmọ.
Allah.
Bàbá dáadáa mi ń bẹ, kò gbá rẹ́gbẹ̀, kò gbọ́ ọmọ láyé rẹ̀ wọ́nrán wọ́nrán wọ́n ni.
Ẹgbẹ̀lẹ́yìn. Bẹ́ẹ̀ni.
Kò gbàrégbè láyè. Bàbá mi burú, ó sì kanra mọ́ ọmọ débi pé ìyá mi fẹ́ lè máa ráṣe jù fọ́kọ náà, ó fẹ́ lè máa ráṣe jù fún bàbá ọmọ rẹ̀. Bàbá òní bàbá mú bẹ́ẹ̀, àwọn ọmọ sí ò létí, wọn ò fẹ́ gbọ́ràn, àfi ká lè koko mọ́ wọn. Ọlọ́run yóò pẹ́ nìkọ̀ọ̀kan àmọ́ ṣe.
Àmín.
Ọlọ́run má jẹ́ á kábàámọ̀ lérí àwọn ọmọ tá a bí.
Àmín.
Bí hakila hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Anábì kọ́ alẹ́ kọ́ pípọ̀ lára àwọn ẹ̀kọ́ tá anábì tó kọ́ wa. Ó ní ìwọ bàbá, ma mina abdin istara'ahu Allahu ra'iyatan falam yakhutha binasihatin illa lam yajid ra'ihatal janna. Ìrẹ́ bàbá, ìrẹ́ ru Ọlọ́run, tọ́lọ́run fi àwọn nǹkan kọ́ ẹ lọ́rùn, tọ́lọ́run ní kó jẹ́ ẹni tí ó máa re nǹkan, tọ́jú nǹkan gẹ́gẹ́ bí àwọn ìyàwó àbí gẹ́gẹ́ bí àwọn ọmọ. Ọlọ́run fún ẹ lọ́mọ lọ́kùnrin, fún ẹ lọ́mọ lóbìnrin, ó wá gbìyànjú láti kọ́ wọn lẹ́kọ̀ọ́ béèyàn ṣe ń lẹ́kọ̀ọ́ láyé. Òfin èyí nìkan kan fi mọ́ àfowóṣá owóṣá owóṣá, pàpà ń gbowó ó sì fi lé lọ́wọ́, màmá ń gbowó ó sì kó lé lọ́wọ́, ọmọ wa rìn dì ó yà yàkuyà kalẹ̀.
Allah.
Irú ọmọ bẹ́ẹ̀, irú wọn ní ń gbé létà níjọ́ iwájú.
Bẹ́ẹ̀ni.
Táwọn èèyàn wọn ní pàpà sọ tẹ́tì sí àtìrálẹ̀ yìí, ọmọ yín ló tà á fún wa.
Allahu Akbar.
Kó má bàa rí bẹ́ẹ̀, àfi ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tó dáa. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run fi kó wa lọ́rùn tó jẹ́ pé àwọn náà ni adaranjẹ lérí àwọn nǹkan wọ̀nyí. Bàbá tọ́lọ́run ṣe ládaranjẹ lérí àwọn nǹkan tọ́lọ́run kó fún, tí ó dìde láti tọ́jú ẹ̀, tí ó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kò kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ bí yàn ṣe ń gbélé ayé. Irú ọmọ bẹ́ẹ̀, ó ń ṣẹlẹ̀ Ànábì wa Muhammad ó ní bàbá tí ò tọ́jú ọmọ, tí ò rí ọmọ, tí ò kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, àfi kó sì máa jẹ́ pé lam yajid rọ ìkàtàlìjánà.
Sallallahu
Bó bá dijọ́ àlìkìyàmà, irú bàbá irú ìyá bẹ́ẹ̀ tí ò tọ́jú ọmọ, kó fi ẹ̀sìn mọ́ ọmọ, kò tiẹ̀ ní gbóòórùn àlìjánà dépò pé yóò wọnú ẹ̀.
La ilaha illallah.
Nbó la fi gbogbo àwọn nǹkan yìí sí? Ọ̀tọ̀ ní ká kọ́ ọmọ gẹ́gẹ́ bí àtìsíwájú ọ̀rọ̀ mi, ọ̀tọ̀ sí ní kọ́ ọmọ kó gbẹ̀kọ́. Ẹjẹ́ kọ́ wọn náà ká máa fi ìbẹ̀ Ọlọ́run fi kún un. Ọmọ tó bá lọlé ẹ̀kọ́, irú wọn ní ìyá rẹ̀, nítorí Quran yóò di ìmọ́lẹ̀ kan lára ẹ̀. Quran tí ń lọ kọ́, tí ń lọ ọmọ kíkà rẹ̀, yóò máa fọ̀nà mọ́ pé bá a ṣe ń rìn ní tí a fi kó kòtò, bá a ṣe ń rìn ní tí ń fi ń já sóre, bá a ṣe ń rìn ní tí a fi ń rí ojú rẹ̀ Ọlọ́run. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ọmọ ẹnì kọ̀ọ̀kan wa, bá wọn ṣe wọ́n ní ọmọ àrídùnnú, wọ́n ṣe wọ́n ní ọmọ burúkú fún wa.
Àmín. Àmín.
Ọlá àjẹkànṣó ti rọ Ọlọ́run. Ẹ̀wọ̀n àwọn ànábì Ọlọ́run, wọ́n kọ́ àwọn ọmọ, ṣùgbọ́n àwọn ọmọ ò gbà. Wọ́n rè wọ́n, àpèjúwe rẹ̀ ń bẹ ńlẹ̀. Ẹ̀wọ̀n ànábì wa Nuh
Alayhi salam.
Àwọn ẹni Ọlọ́run jẹ́ kó yé wa níbìkan pé 1,000 ọdún ló lò láyé, ó dín 50. Àwọn ẹlòmíín ni ó tiẹ̀ pé gẹ́rẹ́gẹ́ nígbà tí ń di ọmọ 50 ọdún lọ́lọ́run fi sẹ́ràn. Ó wá fi 50 ní tó dínú 1,000 ó fi jíṣẹ́ pẹ̀lú nọ́fṣọ̀nsẹ̀ kẹ́ńtà ló fi jíṣẹ́.
Allah.
Tòun ti bẹ́ẹ̀, díẹ̀ nú àwọn èèyàn ni wọ́n gbà fún un. Pápánbárí rẹ̀, Ọlọ́run tó wá fi ọmọ bá a wí. Ọlọ́run má jẹ́ á bí ọmọ burúkú.
Àmín.
Ẹ̀rí nínú Súwátù Hud, níbi tí Ọlọ́run ló yá Núhù oníhin, láyé omi náà mi ń kọ́ omi ka ilá máa ń kọ́ di àmọ́ náà ó tó gẹ́ ọdún tó lò láyé òkèrè, kò tún má tún nírètí kankan mọ́ pé ẹnìkan tó ń bọ̀ wá gbà fún ẹ. Díẹ̀ tó ti rí nínú àwọn àjọ rẹ, díẹ̀ náà ló gbà fún ẹ. Jẹ́ kó máa lérí ẹ̀. N tó kàn ní pé wàá múra, ó gbẹ́kọ̀ ojú omi, ó kó wọn sí, nítorí inú kò bínú gbà táwọn èèyàn ò gbà á gbọ́. Ibi tá a wá ń lọ ni pé ìwọ̀n ń pe ọmọ rẹ̀ wà náà dánú hùbùnàhù wà kánà fi manzilin. Àwọn ìjọ Núhù ti kó sínú ọkọ̀, ọkọ̀ sì ti fẹ́ sí pẹ̀lú.
وهي تجري بهم في موج كالجبال ونادى نوح ابنه.
Ọkọ̀ náà ti wá ń lọ nínú agbami, ìjì omi ti ń lọ sókè, ń ti ń rú wálẹ̀.
Allah.
Núhù wá rọ́mọ rẹ̀ lọ́kànkan, ó rí i pé ọmọ ta kété sóhun. Ó wá ní yáàbò náà ẹ̀yà mo pèrè ọmọ mi máa bọ̀ wá irikab máa
يا بني اركب معنا.
Ya bunayya irkab ma'ana wala takun.
مع الكافرين.
Má bọ̀ wá, má bọ̀ wá, má darapọ̀ mọ́ àwọn kèfèrí. Sórí àwọn tí ò rọ́kọ̀ yìí wọ̀, gbogbo wọn ni kèfèrí. Ṣùgbọ́n gbà tó jọ ọmọ àkọ́ọ̀gbà, ó rẹ̀ ní kọ́ọ̀kù gbà ní.
Allah. Bẹ́ẹ̀ni.
Ìwọ̀n ń dá bàbá rẹ̀ lẹ́sìn ń dá lóhùn pé.
Qala sa'awi ila jabali yasimuni minal ma'i.
Ó ní bàbá ẹ má wulẹ̀ ṣe yọnu kankan, òkè ńlá tó ń wò lọ kankan yìí, òun ó lọ, òun ó lọ bẹ̀. Bóun bá ti wá wọnú òkè náà, tóun bá dókè náà, òkè ni òun ó rí ibi lúgọ sí, òun ó rí ibi farapamọ́ sí, tóun ò fi ní sínú ẹni tí ó bómi lọ. Àmọ́ bàbá ń dá lóhùn pé.
Qala la asima al-yawma min amrillahi illa man rahim.
Kò sẹ́nìkan tí ó mérí bọ́ nínú ìṣẹ̀lẹ̀ omi yìí, ẹni tí ó bá ti wọkọ̀ tiẹ̀ ti bá o. Kó wọkọ̀ náà lórí ire rẹ, kó wọkọ̀ yìí náà ló fi mérí bọ́, àfihàn Ọlọ́run ló kù.
Wahala bainahuma al-mawju fakana minal mughraqin.
Ọ̀rọ̀ yìí ni wọ́n sọ wọn èdè alẹ́ ẹnu lọ́nà máa fi ní ayá kọ́mọ yìí, omi wa la bàbá sọ́tọ̀, ó la ọmọ sọ́tọ̀, ọmọ bọ́ omi lọ.
La ilaha illallah. La ilaha illallah.
Ọmọ tí a tọ́ tí ò gbọ́ tí ò gbọ́ràn, ó bá parẹ́ mọ́ àwọn ìjọ wọn yìí níjọ́ náà lọ́hùn.
La ilaha illallah.
Tí ń túmọ̀ sí pé ẹ̀yin ọmọ, bá àwa òbí bá ti ń kọ́ yín lẹ́kọ̀ọ́, ẹ máa gbọ́.
Naam.
Bí bàbá bá ní ṣáàyì, ẹ gbọ́. Bí màmá yín bá ní ṣáàyì, ẹ padà mẹ́. Bàbá rẹ ó fẹ́ ìdìde dàgbà rẹ fọ́mọ, bàbá àti ìyá kan ò lè fẹ́ ìṣubú fọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Àfọlọ́ Ọlọ́run, àfibẹ̀ Ọlọ́run, gbogbo àwọn ọmọ àti létí gbọ́, Ọlọ́mọ yìí wọn padà sẹ́yìn dá.
Àmín.
Gbogbo àwọn ètò kù tá à ń wí fún Ọlọ́run, jẹ́ kí wọ́n lè gbọ́.
Àmín.
Kọ́lọ́run wá jẹ́ àríyèrè àwọn ọmọ láyé àti lákìyàmà.
Àmín.
Bí haqqi la hawla
Wala quwwata illa billahil aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Àtọrọ àlékún kẹ́ àlékún gẹ̀ fún iṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin bàbá wa, ìyá wa, ojúlówó ọ̀rọ̀ ní ẹ wo àwùjọ wa lónìí, pípọ̀ ọmọ tí ó gbọ́ràn sóbì lẹ́nu, omi ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n báyìí nísìn, níbi tí wọ́n ti ń fìyà jẹ ẹlòmínú wọn, ẹ̀wọ̀n gbére ni wọ́n bù fún.
Allah.
Èyí tí ó sì sí lẹ́wọ̀n, ó wà níbi títí ń mutí kiri. Èyí tí ó sí lẹ́wọ̀n, ó wà níbi títí ń jalè, ó darapọ̀ mọ́ àwọn jàgùdà. Kí ni ń fa gbogbo àwọn nǹkan wọ̀nyí? Àìgbọ́ràn àbí kí ìrá àwọn ọmọ láre àwọn òbí míì náà ń fà á. Ọ̀pọ̀lọpọ̀ òbí míì wọ́n gba ọmọ láyè kẹ́, mo fẹ́ gbà, mo fẹ́ gbà, wọ́n sì ń fi lé ọmọ lọ́wọ́, wọn ò wá jẹ́ kó ọmọ lọ léèwé, wọn ò jẹ́ kó lọ lé kí, wọn ò jẹ́ kó kọ́ṣẹ́. Irú ọmọ bẹ́ẹ̀ yóò yàyàkuyà. Bó bá ti wá di pé ẹ̀ máa fún wọn lówó bẹ́ẹ̀ ṣe ń fún wọn tẹ́lẹ̀, yóò di pé ọmọ yóò bọ́ sóko olè ni. Ọlọ́run o, má ṣe àwọn ọmọ wa lólè o.
Àmín.
Má ṣe àwọn ọmọ wa láwọn ọmọ títí wọn gan tí wọn ò ní gbọ́n tí à ń wí fún wọn.
Àmín.
Kí ni máa ń fa kéèyàn pàdánù ọmọ? Kì í sọ ọmọ tó kú sí ni nìkan lèèyàn pàdánù.
Allah.
Ọmọ mi náà ń bẹ láyé, kó kúkú kú ó tún sàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ń bẹ ní táwọn òbí rẹ̀ ń ṣépè fún Ọlọ́run, kí ló wá dá ọmọ yìí dúró sáyé fún? Ó yọ àkókò pa kárí bí sinmi, kárí mú mi pa ọmọ yìí kó láyé ká lè sinmi.
La ilaha
Ń sọ wá lórúkọ tí ò dá, ń sọ wá lórúkọ bú ní tìtorí pé ọmọ ní ẹ̀kọ́ tó yẹ kí wọ́n kọ́ wọ́n ti ra tiẹ̀. Bóòlù yẹn ṣe ń pàdánù ọmọ tí yẹn ń bí, àwọn bá ní bẹ́ẹ̀ ni bí ihmali tarbiyatihim, bí yẹn bá ti ra ìkọ́ ọmọ lẹ́kọ̀ọ́, bí yẹn bá ra aláre ọ̀tàdébìhìm, ìtọ́ ọmọ dàgbà àti ìkọ́ lẹ́kọ̀ọ́ méjèèjì bá ti bọ́, wàtàlímìhìm, àti fi ìmọ̀ nǹkan fi mọ̀ ọ́n pé kí ló ṣe láyé rẹ, mo fẹ́ lọ léèwé, mà wá lọ léèwé. Kí ló ṣe láyé, mo fẹ́ lọ lé kéwú, mà wá lọ lé kéwú, ń kọ́ṣẹ́, mà wá lọ kọ́ṣẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí Bí àbára aláre ní mú òbí, ìyá àti bàbá pàdánù ọmọ tí wọ́n bí.
Allah.
Fahahum àbá àlà àbáwú wàhálà umahat yaktamuna bi ajisadi awladihim. Òbí mi láwọn bàbá mi láwọn ìyá mi kọ́ ọmọ wọn ó ṣọ̀ṣọ́ ní ìdùnnú tiwọn, kó wẹ̀ kó mọ́ kó ṣọ̀ṣọ́, kára rẹ̀ ó dán, kó sanra, kó wúlẹ̀. Bó o lè rí ẹ̀ ṣe wá rí kùsàkùsà yìí, ó máa ń rú èèyàn lẹ́mí òbí mi tí kò sì yẹ kó jẹ́ yìí nìkan. Bá a ṣe ń rí ọmọ tá à ń tọ́jú ọmọ, ẹ jẹ́ kí wọ́n lọ ilé ẹ̀kọ́, kí wọ́n sì lẹ́kọ̀ọ́ ọmọ kan lẹ́kọ̀ọ́ kéwú. Àwọn kìnìún yìí náà ni ó máa padà jẹ́ ìsinmi fún àwa tí a bí wọn. Òbí tí ń tọ́jú ọmọ tí ń kówó fún, àárín nǹkan wé bí ibà ìṣe ẹni tí ń tọ́ ẹran tó jẹ́ pé ẹran ó jẹ yóò mú nìkan ni. Àárín nǹkan fi wọ́n wé bí ó ṣe àgùntàn àbí àwọn màálùú. Ẹ̀mí ọmọ ló yẹ kí a tọ́jú. Kí la sì fi ń tọ́jú ẹ̀mí? Kí la fi ń tọ́jú ẹ̀mí ọmọ náà lẹ́kọ́. Iná nílé ẹ̀kọ́ tó bá lọ, náà ní Alukùránì tó bá mọ̀, náà níṣẹ́ tó bá kọ́, à ń tọ́jú ẹ̀mí ẹ̀ ni. Gbogbo àwọn sàábẹ́ ànábì ẹ̀rí sàábẹ́ ànábì tá a mọ̀ ní Jundub ọmọ Abdullah, ó jẹ́ kó yá pé kunna ma annabi wa nanu fitiyanun jazawira. Ó nígbà táwọn bẹ ń Ṣàngó Òde, táwọn wà pẹ̀lú ànábì, táwọn jẹ́ ọ̀dọ́ kékèké, àwọn jẹ́ nìkan fata alámánálẹ̀ iman. Ànábì a máa kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ bí àwọn ṣe lékún nú gbàgbọ́ níní sọ́lọ́hun. Abẹ́ẹ̀rí nǹkan ó dùn mí tí ń bá ná Muhammad ayé.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ó kọ́ àwọn sàábé níbi ìmánì ìgbàgbọ́ wọn ṣe rinlẹ̀. Qabla an nata'allama al-Qur'an, ànábì àti máa fọ ẹ̀mí wa mọ́ kó n bí gbogbo àwọn nǹkan dọ̀tí tí máa ń díni lọ́wọ́ láti ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́hun. Kíní ìnìlànà bí fi máa ń fi ń kọ́ àwọn náà kó tó máa wá kan alukur'ani kíké. Ẹ̀wọ̀n àgbà náà àwọn máa ké alukur'ani. Alukur'ani táwọn ké yẹn a máa wá lé ìgbàgbọ́ náà, a máa lékún. Lọ́dọ̀ ọmọ mi nísìnyí, kò sí, kò mọ ẹ̀sìn, kì í jọ́sìn, kì í kírun, kì í gbàwẹ̀. Bàbá ní wọ́n Faransé ní ó dàbò lẹ̀ nísìnyí, bẹ́ntì rè ló èbó, kò gbọ́ ẹ̀sìn yé, kò gbọ́ nǹkan kan yé, ṣé máa ń rí bẹ́ẹ̀ kó dáa. Irú ọmọ bẹ́ẹ̀ yóò kó bá ní. Ó gbọ́ngbà náà Muhammad fẹ́ sọ ni.
Sallallahu alayhi wa sallam.
Ìrẹ́ bàbá mi, rẹ ìyá mi, àǹfààní ń bẹ ń bẹ ọmọ tá a bá tọ́, à ń bẹ láyé a máa gbádùn ẹ̀, à sì láyé a tó máa gbádùn ẹ̀. Hadith anabi tá anabi ní idha mata al-insanu inqata'a anhu amaluhu illa min thalathin.
Sallallahu alayhi wa sallam. Allah.
Bẹ́ẹ̀ yẹn bá ti kú kalẹ̀ báyìí, gbogbo iṣẹ́ olóore tí ń ṣe ló dúró. Wọ́n bá ń kọ gbogbo tí ń ṣe, ọwọ́ pókú báyìí wọ́n dà dúró. Anabi á ní ṣùgbọ́n àfi àwọn nǹkan mẹ́ta kan ni wọn ò ní dá kíkọ rẹ̀ dúró, wọn ò ní dá ládàá rẹ̀ dúró. Ìyẹn tí ń gba ládàá náà gbà tí ń bẹ láyé, ó tún wá kú tán, yóò tún máa gba ládàá náà, ó tún máa lọ bá a ní gbogbo wa.
Allah.
Lára àwọn nǹkan mẹ́ta ni. Ìrẹ́ bàbá mi, rẹ̀ ìyá mi, rẹ̀ ọmọ ìyá mi mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ wá jẹ́ àgbìyànjú ká kópa nu bàbá tiẹ̀ nílé ní mẹ́tẹ̀ẹ̀ta, ká gbìyànjú ká kópa nú ẹ̀. Àkọ́kọ́ ntí ó máa bá ní tá a sì ti kú kó ń díẹ̀, sọ̀dàkọ́tìn jàríyàtìn, ẹni Ọlọ́run fún ṣe láyé tó ṣe sàárà kan ní sàárà tí kì í jáǹgbà kọ̀ọ̀kan tó yẹ pé yóò máa ṣàn lọ ni.
Jariya.
Àwọn sàárà òní máa ń ṣàn tí kì í dá dúró, tí kì í tán. Ẹni tó kọ́ mọ́sálásí lápèjúwe, lópin ìgbà tí àwọn ẹ̀rọ Ọlọ́run bá ti ń débẹ̀ tí wọ́n ń ṣe Allahu Akbar, tí wọ́n ń pèrè Ọlọ́run bẹ́ẹ̀, tí wọ́n ń kí Ọlọ́run, tí wọ́n ń sọ Ọlọ́run, tí wọ́n ń kírun, ládàá kọ́ńtà ni yóò máa bọ́ sínú nǹkan ní òun tọ̀hún, ìǹbẹ̀ láyé ni o, kò sí láyé ni o, yóò máa gba ládàá ẹ̀.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni ilé kéwú níbi tí wọ́n ti kọ́lé ẹ̀kọ́ kalẹ̀, táwọn ọmọ bá wà mẹ́ẹ̀ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ nínú yàrá ilé kéwú ni, ládàá èyí nìna ó tún máa lọ bá ẹni tó kọ́ ọ. Bẹ́ẹ̀ náà tún ní igi eléso lápèjúwe nítòsí ń bí. Bẹ́ẹ̀ bá gbin igi eléso lópin ìgbà tí bá ti ń pọ́n táwọn èèyàn ń jẹ́ mbẹ́, òun bẹ láyé òsí láyé ó máa gba ládàá ẹ̀. Bẹ́ẹ̀ lómi kànga tó gbẹ́ kalẹ̀ táwọn èèyàn ń fa mí mbẹ́, ó kú kúrò láyé, lópin ìgbà tí wọ́n bá ti ń tigbá bọ̀ tí wọ́n ń fà á, ládàá yìí nìna ó tún máa bọ́ sínú àkọ́ńtà rẹ lọ́dọ̀ Ọlọ́run bí wà kó tún kù láyé tó ń ṣe dáadáa ni.
أو علم ينتفع به.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní àwọn sàárà tí kì í já.
Allah.
Ó kó lè rí bẹ́ẹ̀. Nǹkan kejì, aw ilimin yuntafa'u bihi, Àfa barika gbogbo àwọn aláfa tọ́lọ́ ní kí wọ́n fi ìjà àfa àwọn fi jọ́ta ná Muhammad Àfa tó dúró dáadáa pẹ̀lú alukur'an àti sunan nabi, tí kìí ṣe ewúrẹ́ àfa, tí kìí ṣe àgùntàn àfa, tí kìí ṣe àfa wọléwọlé bẹ̀sìnjẹ́ bẹ̀sìnjẹ́, tó dúró dáadáa, tọ́lọ́hún wà pẹ̀lú ẹ̀.
ينتفع به. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Allah.
Abẹ́rẹ́ ní tá àfa dààmú aláyé tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa míì ni wọ́n fẹ́ ní ẹ̀dákun àwọn yìí ṣàfà mọ́. Mo ní ẹ̀rí kínní yẹn ẹ̀ lè rí yí mọ́. Nígbà tí wọ́n ti mọ aláfa nísìn, ó kàn á jẹ́ pé kó wá náà ló wá mọ́rún tí ń fa. Ọlọ́mọṣẹ́ wa aláfa tí ó bá yé jẹ́.
Àmín.
Àfa onímọ̀ tó ní mẹ́sìn tí ń fi ẹ̀sìn mọ àwọn èèyàn, ń bẹ láyé kò sí láyé, ìmọ̀ tó fi mọ àwọn èèyàn ni ládàá rẹ̀ yóò túkú máa lọ bá ńgbà tó bá kó láyé.
La ilaha illallah.
Gbogbo gbà mo fàsìkò yìí fi tọrọ fún àwọn ọ̀gá wa, mo gbé látọ̀dọ̀ bàbá mi alọ́mọlẹ̀ ìgbàgbé, bàbá wa ṣètò sáàni, Ọlọ́run ò bá wa kẹ́ wọn ní ìkẹ́ tí ó gbòòrò. Bàbá wa Ahmadul Fatih, Ọlọ́run bá wa kẹ́ wọn ní ìkẹ́ tó fẹ̀, fi kárí gbogbo àwọn àfa wa náà bẹ́ẹ̀, láì gbàgbé àfa àwọn ọ̀rẹ́ wọn, bàbá wa Sheikh Adam Abdallah Al-Ilori, Ọlọ́run bá kan bàbá wa Kamaluddin Al-Adabi, láwọn àfa dáadáa bẹ́ẹ̀ tí wọ́n dálé ẹ̀kọ́ lẹ̀, táwọn èèyàn ń tara wọn, ogunlọ́gọ̀ àwọn èèyàn mọ ẹ̀sìn, wọ́n mọ kéwú, wọ́n mọ alukuran, wọ́n sì mọ hadisa nabi, wọ́n wá ń tan náà mọ́lẹ̀ sí Islam káàkiri.
Rahimahullah.
Lópin ìgbà tí ìmọ́lẹ̀ sìn bá ti ń ràn ká, bẹ́ẹ̀ ni ládàá rẹ̀ yóò máa lọ bá àwọn bàbá yìí. Wọ́n ń bẹ láyé o, wọn ò sí láyé o, kò ní jàǹgbà kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń bẹ ní ibi ilé iṣẹ́ tí wọ́n ní owó oṣù tí wọ́n ń fún sẹ́yìn mọ̀ bó bá ti kú báyìí, iṣẹ́ dúró nìyẹn. Wọ́n wá níbi ìta àfa kọ́, àfa tó ti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ìmọ̀ alukur'an, wọ́n bá ti ń bẹ lẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe alif bá ta tí wọ́n ń so pọ̀ mọ́ra wọn, bisimilahi rahmani rahimi, gbogbo wa tí wọ́n bá ń wí yóò máa kó nu àkọ́ńtà yìí ni yóò máa kó sọ́dọ̀ àwọn àfa wa.
Allah.
Ní ẹlẹ́kẹ̀ẹ́ta wa yìí o, ní tí ó máa wá bá wa, à ń bẹ láyé àsíláyé, aw waladin sọ̀líhìn yad'u lahu, òkú tó kú kalẹ̀, bàbá ni ìyá ni tó kú kalẹ̀, tó wá jẹ́ pé ńgbà tí ń bẹ láyé ó ti kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́, ọmọ náà wá yáre, ó tọ́jú ọmọ, ó fẹ̀sìn mọ́, ọmọ náà wá di ọmọ alálùbáríkà. Irú ọmọ bẹ́ẹ̀ bó bá ṣe sáà yóò ní kó wọn sálọ àlá, kó wọn wá nǹkan kan wíwájú Ọlọ́run. Ọlọ́run o, náfìlà mi yìí tí mo yàn, ládàá tí ń bá rí mbẹ bá ń darí rẹ̀ sọ́dọ̀ bàbá àti ìyá mi. Ìkẹ́bádé àbẹ́ ọmọ kírun bùṣe ló tẹ̀wọ́ Ọlọ́run o, Rabbi rahamuhuma
kama bayani sagira.
Bàbá tó bí mi bàbá dáadáa ni, irú ìyá mi ò pé méjì láyé, àwọn ni wọ́n ti wá fi mí lẹ̀ ni wọ́n lọ yìí. Ọlọ́run o, bá ń rọ̀jò kẹ́ rẹ̀ lé wọn lérí.
Allah.
Òjò kẹ́ òjò gẹ̀ bá máa rọ̀ lé wọn lérí. Wọ́n ṣe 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 ṣe, gbèsè ọ̀run wa, gbèsè wọn ti ń bẹ lọ́rùn wa pọ̀ pípọ̀, a lè san tán, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wọn náà lọ́ba aláàánú, wọn lọ́ba oníkẹ́, bá máa kẹ́ wọn, bá ń ṣàlékún kẹ́ fún wọn, bá ń ṣàlékún gẹ̀ fún wọn. Ọmọ rẹ̀ ò wí bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo àtọ́ ọmọ rẹ̀ tá a fi sílẹ̀ láyé bá ń bẹ láyé tí ń ṣàdúà, àdúà ni yóò máa bá wa, kò ní jáǹgbà kọ̀ọ̀kan.
Rabbi irhamhuma kama bayani sagira.
Ẹ rí ọmọ tíyàn ò bá wa tọ́ tá a fẹ̀sìn tọ́ wo ló fẹ́ mọ̀ pé lẹ́yìn ikú ìyá àti bàbá àdúrà ló kàn.
La ilaha illallah.
Ọmọ tá a bá kọ́ bẹ́ẹ̀ kò lè ṣe.
La ilaha.
Ọlọ́run ò mọ́sẹ̀ jẹ́ káwọn ọmọ wa yà rè.
Àmín.
Eré kọ́ ọmọ mi kó ga, kó jẹ́ mínísítà, kó jẹ́ president, kó jẹ́ lọ́yà, kó má pé méjì, gbogbo ń tà ń fẹ́ ni kò sí ní tó burú mbẹ̀. Àmọ́ tẹ̀sìn yìí ẹ má jẹ́ àfira rè. Ẹ̀sìn ni ó kù wá kù bó bá dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Bá a bá dénú sàárè, ẹ̀sìn ni wọ́n bí wá.
Bẹ́ẹ̀ni.
Bó bá di gbangba kíámà, ẹ̀sìn ni wọ́n bí wá.
Allah.
Ẹ wá wo lérí gbogbo ń tá a wá wí, ọmọ rẹ̀ tó bá gbẹ̀kọ́, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an tí ó jẹ́ àmọ̀ pé ọmọ tá a bá tọ́ lájèrè rẹ̀, yá ayyuhalladhina amanu qu anfusakum wa ahlikum nara waquduha an-nasu wal hijara alayha malaikatun gilazun shidadun.
La ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun.
Ọlọ́run ní mo.
Mo pè yín tẹ́ ẹ jẹ́ ti tèmi.
Ya ayyuhalladhina amanu.
Tó jẹ́ pé eré tẹ̀ ń sá láyé bẹ́ẹ̀ ṣe máa lékún nínú gbàgbọ́ nínú sèmi Ọlọ́run ni. Lọ́kùnrin yín lóbìnrin yín mo pè yín.
Qu anfusakum.
Ẹ sì tají, ẹ sì fura. Kú àǹfùsàkùn ẹ̀yọ́ ẹlẹ́mí yín kó ń bi aburú kan tí ń retí yín.
Wa ahlikum nara.
Bẹ́ẹ̀ ṣe máa lẹ̀mí yín, ẹ kó ẹ̀mí yín yọ. Wàkú àǹfùsàlìkùm, ẹ sì kó ẹ̀mí àwọn ará ayé yín, àwọn ará ilé yín, ẹ kó ẹ̀mí tiwọn náà yọ. Kó ń bi kíni?
Waquduha an-nasu wal-hijara.
Wa ahlikum kú àǹfùsàkùm naran.
Naam.
Wà kú àǹfùsàlìkùm naran.
Qu anfusakum
Ẹ kó ẹ̀mí yín yọ àti ẹ̀mí ìyàwó yín àtàwọn ọmọ yín kó ń bi iná, kọ́rọ̀ wọn mọ̀jà síbi iná.
wa ahlikum nara. Naam. Allah.
Bó o la ṣe lè kó ẹ̀mí èèyàn yọ kó ń bi iná? Iná ni ẹ̀sìn.
Naam.
Bàbá tí ń ṣẹ̀sìn, tọ́mọ rẹ̀ ò ṣẹ̀sìn, kò tí ì rẹ́sìn ṣe.
Allah. Naam.
Ìyá tí ń kírun, tọ́mọ rẹ̀ ò kí, àkóbá ni fún, kò tí ì rírun kí.
Allah.
Nítorí wá di yálìkí àwọn ọmọ yìí náà ni ó kó bá wa.
La ilaha illallah.
Bàbá mi tọ́jú mi láyé, màmá mi ò fìyà jẹ mí, àmẹ́sìn wọn ò rán mi lọ lé kéwú, wọn ò jẹ́ mọ Àlùkùránì ké, wọn ò sì jẹ́ mọ̀ nípa ẹ̀sìn. Ìbò la fẹ́ gbà?
Allah.
Owó tá à ń kójọ láyé kò fẹ́ gbà wálẹ̀. Ńgbà Ọlọ́run ní yawma yafirul mar'u min akhihi, ṣé ń gbàgbé ọjọ́ náà ni?
Allah. Yawma yafirru al-mar'u min akhihi.
Ọjọ́ pàdésẹ̀, ọjọ́ kan ni téèyàn gbọ́dọ̀ ti ilé ayé tọ́jú ẹ̀ kalẹ̀. Ọjọ́ náà lọ́jọ́ tó jẹ́ pé ọmọ ìyá kan náà èdè rí ìbejì àbí bẹ̀ta àbí bẹ̀rin tí inú ìyá wọn pa wọ́n pọ̀.
Allah.
Ọjọ́ yìí kò fẹ́ sí pé àjọjọ́ ọmọ ìbejì mọ́, kó wọ́n ọmọ fẹ́ sáré àsálà ni yóò fà wọ́n yẹ bí n ṣe mérí bọ́ ni.
Allah.
Ọmọ ìyá rẹ̀ bá ń bọ̀ báyìí yóò yẹ fún.
Allah.
Bóun náà bá rí pé ọmọ ìyá tó ń tún bọ̀, òun náà tún yẹ fún. Ọlọ́run ní ọjọ́ náà ni ẹ̀gbọ́n
Yafiru al-mar'u min akhihi wa ummihi wa abihi.
wa ummihi, bẹ́ẹ̀ lọ mú padà sá fún ìyá ńgbà tí ìyá ọba ti fi ẹ̀sìn mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyá gan ó padà sá fọ́mọ ńgbà tó mà pọ̀ ọmọ ó kó báwọn.
Allah.
Bàbá ó sá fọ́mọ ńgbà tí ò fi ẹ̀sìn mọ́ ọmọ. Bẹ́ẹ̀ ni ọmọ ó sá fún bàbá ńgbà tí ọmọ ò gbẹ́sìn yé.
Wa ummi wa abi wa sahibati wa bani.
Tọkọtaya tó jẹ́ pé tọ́pẹ́mọ̀pẹ́ ni wọ́n ń bá káàkiri láyé.
Allah.
Tó jẹ́ pé bí kò bá tí ì rásàkẹ́ kò lè jẹ kò lè mu.
Bẹ́ẹ̀ni.
Kò bá tí ì rí àdùn ní oúnjẹ ò lè ṣe é jẹ.
Àdìsá ò lè jẹun.
Àṣẹ níjọ́ yìí Àdìsá ò wá bí gbà lọ́tọ̀.
Allah. Bẹ́ẹ̀ni.
Àdùnní náà wá bí gbà lọ́tọ̀. Tí wọ́n máa wá ríra wọn sá.
Bẹ́ẹ̀ni. Allah.
Wàsọ́ọ̀kì bá ti rí.
Wa sahibati wa bani.
Wàbáníhì, ọmọ rí ìyá sá fún, ìyá ọ̀rọ̀ ọmọ sá fún. Likulli mri'in minhum yawma idhin.
Yawma idhin sha'nu yughni.
Ọjọ́ náà ni ó jẹ́ ká múra láti sìn.
Allah.
Rẹ bàbá mi, rẹ ìyá mi, bó o ṣe ń sáré kálíkì àmà rẹ dáa, sáré bẹ́ẹ̀ náà fún ọmọ tiẹ̀ náà.
La ilaha illallah.
Nítorí ọmọ ó dá ọmọ yóò dá òbí mi dúró pé kò ní wọnú àlìjáná. Wọ́n wá ní kí ló dé ní àá bàbá òun ìyá òun wọn ò fi ẹ̀sìn mọ̀ òun láyé ni.
Allah.
Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ bó la fẹ́ gbà.
Qu anfusakum wa ahlikum nar.
Lọ́lọ́run fi ń tì sí wí fún mi, ń sì wí fún wọn náà, ìrẹ bàbá, ìrẹ ìyá, kú anfusakum naran, ẹgbẹ́ mi yín sá fún iná Ọlọ́run.
Naam. Allah.
Ẹgbẹ́ mi àwọn aráalé yín, àwọn ọmọ yín, ẹ má jẹ́ kó bá yín tì í bọ̀ nù náà. Ẹ lẹ́ẹ̀mí ara yín kò ń bì iná, ẹ sì lẹ́ẹ̀mí àwọn ọmọ àtìyàwó ká má bàa mọ náà.
Waquduha an-nas wal hijara.
Ẹ máa gbọ́ ọ̀nà jahannama, iná sẹ́yìn, kútọ̀mọ́tù, làzọ́, wọ́n pọ̀ lọ léríṣiríṣi.
Allah. Iná làzọ́. Allah.
Gbogbo náà ni kì í ṣe iná tó jẹ́ àgáàsì tó jẹ́ gáàsì nílò, kì í sì ṣe kí ìdáná.
Allah. Bẹ́ẹ̀ni.
Ntí ó máa jẹ́ kí ìdáná iná ni àwọn èèyàn.
Allah.
Èèyàn náà fẹ́ fi kó náà Ọlọ́run yọ àlìkìyàmà.
La ilaha illallah.
Ọlọ́run ní kẹ́ ẹ fura, ẹ kóra yín yọ, ṣe dáadáa láyé, lẹ́sìn jẹ́ ẹni tí ó máa ṣẹ̀sìn, ó sì fi ẹ̀sìn mọ́ àwọn ọmọ, kí àwọn ọmọ rẹ̀ ká má bàa pasán láyé, ká má bàa pasán lálìkìyàmà.
Alayha malaikatun gilazun shidadun.
Ẹ rí àyà yìí lára àwọn àyà tí ó fi ní lọ́kàn balẹ̀ ni.
Wallahi.
Àyà tó jáni láyà.
Wallahi.
Kó ẹ̀mí rẹ yọ, du ẹ̀mí ẹ, kò sì du ẹ̀mí àwọn aráalé rẹ, torí yóò gbóná, ọjọ́ yìí ó le gan.
Allah. La ilaha illallah.
Ẹ rí èèyàn la fẹ́ fi kóná, Kódà kì í ṣe pé wọ́n kàn wọnú náà bẹ́ẹ̀ lásán. Àwọn gilas, àwọn jango nù àwọn màláíkà.
Malaikatu gilasun shidadu.
Láwọn lẹ́fẹ̀ẹ́ ó bá rí ìdúró wọn, wọn náà dà mọ̀ pé àwọn ò lè rọ́nà lọ. Náà àwọn màláíkà tó ń wẹ́ wọ́n burú jáì.
La ilaha illallah.
Náà àwọn sọ̀ldà àti ẹ̀ tí rí nǹkan kan là ń pè jàǹdàmù àti rí jàǹdàmù ntí ń jẹ́ jàǹdàmù ń retí ẹnì kọ̀ọ̀kan lálẹ́ kìámà.
La yasuna Allaha ma amarahum.
Ọlọ́pàá Ọlọ́run, àwọn ọlọ́pàá Ọlọ́run tá à ń wí, wọ́n burú débi pé àwọn tí wọ́n yìí gbowó ẹ̀yìn, wọ́n yìí gba owó àyíkọ̀rọ̀ yìí, ọwọ́ kúdúrú kò wúlò fún wọn.
Bẹ́ẹ̀ni. Wa yaf'aluna ma yu'marun.
Àṣẹ Ọlọ́run ni wọ́n ń tẹ̀lé. Ó kírun, ó kírun, ó gbààwẹ̀, khalas, ó ti mérí bọ́. Ọmọ rẹ̀ dà, ó kírun, ó kírun, ó gbààwẹ̀, ó lẹ́kọ̀ọ́, ó ṣẹ̀sìn, ó mérí bọ́. Àmọ́ ni ó kírun, gbẹ́dàpọ̀ ẹ̀yà súnmọ́ ọ̀gá àwọn màláìkà tó wà ní dínà máàlìkì, ẹ̀já gbé mílíọ̀nù 5 fún ibo ló gbé fẹ́ rí mílíọ̀nù dé pòǹpò gbé kalẹ̀.
La ilaha illallah.
Ọlọ́mọṣẹ́ kó wa yọ. Ọjọ́ náà yóò lè pípọ̀.
Àmín. Allah.
Ní mú ànábì máa kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ẹ tọ́jú ọmọ yìí, ẹ fi ẹ̀sìn fi yé wọn, ẹ jẹ́ kán ní ìmọ̀ ẹ̀sìn.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀sìn náà ni wọ́n fi kó wa yọ ní gbangba àlìkìyàmà.
La ilaha illallah.
Àwọn afi Ọlọ́run àfi bẹ Ọlọ́run gbogbo àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa, àwọn èyí tó ti létí gbọ́, Ọlọ́run mọ́ yí wọn padà sáìdá. Àwọn èyí tá à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kí Ọlọ́run kó bá ṣe àlékún ìmọ̀nà fún wọn, Ọlọ́run ò má ṣe ìbá wa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ọlá jẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Ẹ̀kọ́ pọ̀ tí yóò jẹ́ àmọ̀ pé bá a bá bí ọmọ, a máa ń rí ọmọ ni. Ẹ wo ẹrú Ọlọ́run ni onílàákàyè ní tá a mọ̀ ní Lukman Al-Hakim.
Al-Hakimi.
Ẹ̀rí wòlíì Ọlọ́run.
Allah.
Tinú tẹ̀yìn rẹ̀ lọ́lọ́run fi ní kó lọ́gbọ́n sí.
La ilaha illallah.
Òun náà bímọ. Lára àwọn ẹ̀kọ́ tóun náà kọ́ ọmọ ọ̀kan ni gbàtọ́lọ́ ní wàhálà kọ́dí àtẹ́yìnà Luqman al-hikmata. Àwọn Ọlọ́run ó kàn tiẹ̀ sí wá ní la fún Lukumanu ni ní àsọ̀bádé ọ̀rọ̀, àfúnlọ́gbọ́n, àfúnlóye, ó gbọ́n tinú tẹ̀yìn.
Anishkuru lillahi.
Ń tà fún un ni kó lè bá a mórí fún àwọn Ọlọ́run ni ó sì mórí fún Ọlọ́run kó o bá lè dúpẹ́. Ìwọ náà bàbá ìrẹ ìyá, dúpẹ́ ọrẹ Ọlọ́run tọ́lọ́run ṣe fún ẹ. Ìrẹ olówó mórí Ọlọ́run, ìrẹ ọlọ́mọ mórí Ọlọ́run. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà ní ká mọ Ọlọ́run, ká sì lẹ́mìí ìmoore, ká fi ẹ̀mí ìmoore kan Ọlọ́run lẹ́nu gbogbo ìkẹ́ Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa.
Wa man yashkur fa innama yashkuru li nafsihi.
Ẹnìkan ò ní mórí fọ́lọ́run káwá ló ti ṣe nǹkan tẹ́nìkan ò sí rú ẹ̀ rí. Bó o bá mórí fún ẹ̀mí ara rẹ náà ni, bó o bá dúpẹ́ fún ẹ̀mí ara rẹ náà ni, nítorí wọn náà ló padà ráǹfààní tí ń bẹ́ ń bi kí wọn mórí fọ́lọ́run wà máa ń.
Allah. Bẹ́ẹ̀ni. Kafa fa inna Allaha ganiyyun hamid.
Amẹ́ni tó bá ní kí lọ́lọ́run ṣe fún tóun fẹ́ dúpẹ́, ọmọ mélòó lòun bí níbi táwọn ẹlòmíín ní bíbí máa bí dọ́sìn méjì mẹ́ta, òun bí méjì mẹ́ta ń kó máa dúpẹ́ lérò ọmọ. Àà kìí ṣẹjọ́ ẹ̀ dọ́dọ̀ ẹni tí ń gbòǹgbò ọmọ, tí ń fi gbogbo nǹkan ní rẹ̀ fi wá ọmọ, ó ná gbogbo nǹkan ní rẹ̀ tó ń ti bẹ́ẹ̀ tí ń jọmọ Ọlọ́run ò fi fún un.
Wallahi. Allah. La ilaha illallah.
Ìkẹ́ rẹ̀ bó ṣe kéré bíntíìnì, ẹ báwọn kan ń bẹ́ ń kọ̀rọ̀ tá a tún bínú orí Ọlọ́run tọ́lọ́run ṣe fún ẹ.
Allah.
Torí ìdí eléyìí Ọlọ́run fẹ́ràn àwọn ẹrú rẹ̀ tí máa ń sọpẹ́ pípọ̀.
Fa inna Allaha ganiyyun hamid.
Ọba tó rọrọ̀ ni ọba tó sì lẹ́tọ̀ọ́ pé ká máa dúpẹ́ fúnni ní gbogbo ìgbà. Ńgbà Ọlọ́run wá fi ìdẹ̀ra ni tó ṣe fún Lukman tó fi hàn. Ìgbà náà lọ́lọ́run wá fẹ́ kọ́ ẹ̀mí àti wọ́n náà láwa tá a lọ́mọ lẹ́kọ̀ọ́ pé bá a bá bímọ a máa ń rí ọmọ ni, a sì máa ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wá ń gbà sọ fún wa pé
Wa idh qala Luqmanu libnihi wa huwa ya'izuhu.
ìgbà kan ń bẹ tí Lukumanu ni ó dojú ọ̀rọ̀ rẹ̀ kọ ọmọ rẹ̀ lẹ́ni tí ń ṣe wáàsí fún, lẹ́ni tí ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún, lẹ́ni tí ń fún lẹ́kọ̀ọ́ tí yàn fi ń rí ilé ayé gbé ní rọrùn, lẹ́ni tí ń fún lẹ́kọ̀ọ́ bí yàn ṣe mọ Ọlọ́run.
Ya bunayya la tushrik billahi.
Lukmanu ní mo pèrè ọmọ mi, àkọ́kọ́ ẹ̀kọ́ tí ń kọ́ ẹni pé la tushrik billah.
Naam.
Wá ìrọ̀mọ yìí má dán wò bí ń dáa fún ọ bí ó dáa fún ọ láyé, gbogbo bó bá ṣe bára rẹ láyé má dán wò kó bá Ọlọ́run orogún, èèwọ̀ ni. Má ṣẹbọ sọ́lọ́run.
Inna shirka la dhulmun adhim.
Àbòsí tó fojú hàn ní kí a máa ṣẹbọ sọ́lọ́run. Nǹkan míì tó fẹ́ pọ́nlé yàtọ̀ sọ́lọ́run, ẹbọ tó fẹ́ ṣe ni. Ńbo lẹbọ náà ń bẹ, ńbo ló wà níjọ́ tọ́lọ́run fi ní kí omi bàbá rẹ àti ìyá rẹ kó níbì kan tí ó fèrè pamọ́ sí.
Allah.
Tọ́lọ́run wá tọ́jú omi nì, Ó yí kó lómi, ó sọ ọ́ dẹ̀jẹ̀. Ó yí kó lẹ́jẹ̀, ó sọ ọ́ di bá sí ẹran.
Bẹ́ẹ̀ni.
Ó ya fọ́tò bá sí ẹran ni, ó lérí, ó lẹ́sẹ̀, ó lápá, ó léjìká, ó nímú, ó lẹ́nu, ó lè kánná, ó láwọ̀, ó jẹ́ ọkùnrin, ó jẹ́ obìnrin.
Bẹ́ẹ̀ni. Allah. Allah. Allah.
Ẹbọ míì tó ń ṣe, ibo ló wà ń jọ tọ́lọ́hún ṣe ẹlẹ́yà?
Allah.
Torí náà, ìrọ̀ ọmọ mi, má dán o,
Inna shirka la dhulmun adhim.
má ṣàbòsí. Àbòsí ni kíyàn ọ̀ṣẹ́ bọ́ sọ́lọ́hún ló fi ń jẹ́ pé ìrẹ bàbá, ìrẹ ìyá, bó bá fi ẹ̀sìn mọ́ ọmọ rẹ dáadáa, tọ́mọ rẹ lẹ́kọ̀ọ́ alukuran, yóò ti máa yé pé àyíbá Ọlọ́run wọ orogún.
Naam. Allah.
Ọlọ́run ọba náà lọ́ba kan ṣoṣo, òun lọ́ba tí ò pé méjì, òun lọ́ba kan ṣoṣo lánàá, òun lọ́ba àṣọ lónìí, òun náà tún ní ọba àṣọ lọ́la.
Allah. Wa wasayna al-insana biwalidayhi hamalatu ummuhu wahanan ala wahani.
Lẹ́yìn náà, Lukman, lára wọn kan tí Lukman kọ́ ọmọ rẹ̀ ni pé abúnáyà akínmi sọ̀láàtà.
Naam.
Ọmọ mi o, bó bá ń bẹ láyé, ọ̀ràn yẹn ni kó o máa kírun. Báyọ̀ bá ń bẹ, máa kírun. Bó bá ń bẹ nú ìbànújẹ́, máa kírun.
Allah.
Túláàsì ni ká kírun. Akínmi sọ̀láàtà wa Amr bil ma'ruf.
Wa'mur bil ma'ruf
Lára àwọn ẹ̀kọ́ tó máa ní láti ní láyé, Lukman kó díẹ̀ ó fi mọ́ ọmọ ẹ̀.
wa nahy 'anil munkar.
Jẹ́ ká mẹ́ mọ́ oore láyé, wà nú ẹni tí ó máa tún nǹkan ṣe, má wà nú ẹni tí ó máa bà nǹkan jẹ́. Gbogbo ẹni tí máa ń lùlù bàjẹ́ láyé, ṣe ìkìlọ̀ fún ọ pé à ń máa ń lábọ̀ ẹni tí máa balẹ̀ ayé jẹ́, máa wá sùpọ́tà àwọn ẹni tí ń tún ayé ṣe.
Wasbir ala ma asabak.
Bó o bá wá dáa tó o ní Ọlọ́run lẹ́mìí, èyí ò ní kí àgbákò àdánwò mọ́kàn ẹ̀ láyé.
Allah.
Bá àdánwò bá wá dé, máa wá ṣe sùúrù lérí àdánwò náà, nítorí ẹni Ọlọ́run bá fẹ́ràn ni máa ń fa àdánwò kan. Àfi Ọlọ́run, àfi bẹ́ Ọlọ́run. Èyí tí ó kàn wá nínú àdánwò tá a ní wá mọ̀ pé Ọlọ́run náà ni Ọlọ́run mọ̀ gbé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo ọmọ ẹnì kọ̀ọ̀kan wa.
Allah. Allah. Àmín. Naam.
Ọlọ́run jẹ́ kí wọ́n yè, jẹ́ kí wọ́n yàn, jẹ́ kí wọ́n yanjú.
Àmín. Àmín.
Ọkọ̀ oríire lẹ̀sìn Islam.
Àmín. Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ó bá bá wa wọ̀ ọ́, àtòun àtàwa náà àjọgúnlẹ̀ rí. Ọlọ́run ó ṣe wá lẹ́ni tá a bá nàbẹ̀ wa Muhammad wọlé ọlá, a bá wọlé ọlá bẹ́ẹ̀ hakila hawla wala quwwata illa billah.
Àmín. Sallallahu alayhi wa sallam. Àmín. Wala quwwata illa billahi al-aliyyil azim.
Afasiko yìí àfi tọrọ fún gbogbo àwọn ọ̀gá wa ní àwọn ẹni tí wọ́n ń tọ́jú wa níbí, àwọn tẹkinísíẹ̀n wa, fi dọ́dọ̀ àǹtí wa Ajaganiya.
Naam.
Ọlọ́run ò má ṣe àdẹ́rù tí gbogbo ẹni kọ̀ọ̀kan ti yín náà. Àwọn bàbá wa tí wọ́n dá lé iṣẹ́ yìí lẹ̀ tó àkí wọn kú oríire.
Àmín. Naam.
Gbogbo ohun tí à ń ṣe láyé ni ó padà lábọ̀. Wọ́n bá fi wọ́n yàlùkí àmọ̀ kílẹ̀ wa ṣe láyé, èyí náà tó tọ́ka sí ká agbélé rédíò, agbélé tẹlifíṣàn kan kalẹ̀ níbi tí wọ́n ti ń kọ́ ẹ̀sìn Islam, níbi wọ́n ti ń kọ́ bá a ṣe ń jọ àná Muhammad.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Allah. Sallallahu alayhi wa sallam.
Mo gbé láti rí bàbá tó bí wa lọ́mọ, bàbá wa alọ́mọ lè gbàgbé, bàbá wa Sefudeen Super Àríkọ́ṣe, àlékún kẹ àlékún gẹ, Ọlọ́run bá wa ṣe fún bàbá náà.
Àríkọ́sí super. Naam. Àmín.
Ìkẹ́ àlìkìyàmọ̀ Ọlọ́run máa ṣe bá fi san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
Gbogbo àwọn ọmọ tí wọ́n á fi sílẹ̀ láti ọ̀dọ̀ bàbá Alhaji Abdulrazak, bàbá wa Abdulmujib àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Haji wa Haji Musa, fi kárí gbogbo àwọn ọmọ bàbá wa náà tí wọ́n á dàyà díẹ̀ sí Islam.
Zak. Naam. Naam.
Ọlọ́run ò àpadà sí ibú májọ̀ ó tọ́ sí wọn. N tí ó kàn wọ́n tí wọ́n fi ti iléeṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ àmọ́ láéláé.
Àmín. Àmín.
Iléeṣẹ́ náà wà ní jóná.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Gbogbo àwọn ẹni tí wọ́n ránṣẹ́ Ọlọ́run náà lọ́wọ́, Ọlọ́run bá máa ránṣẹ́ rẹ̀ bá wọn.
Naam.
Ọ̀làlá ilaha illallah.
Àmín. Àmín.
Ọ̀là Qur'an al-azim.
Àmín.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Naam. Naam. Naam.
Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Wa rahmatullahi wa barakatuhu. Salatu wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.